Tí nǹkan kan bá ń dá wa lẹ́bi, torí pé ìgbà míì wà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, a kì í fìyàtọ̀ sáàrin ẹ̀mí Ọlọ́run àti ẹ̀rí ọkàn. Nǹkan tó yàtọ̀ pátápátá ni. Ẹ̀mí Ọlọ́run, onígbàgbọ́ ló ní ẹ̀mí Ọlọ́run. Ẹni tó bá gba Kristi òun ló ní ẹ̀mí Ọlọ́run, torí pé ẹ̀mí Kristi ni. Ṣùgbọ́n ẹ̀rí ọkàn, gbogbo èèyàn pátápátá ló ní ẹ̀rí ọkàn. Nítorí náà kò sẹ́ni tẹ́rí ọkàn ò kì í jẹ́.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ó pọ̀ lórí ayé wa tí ẹ sì fi jíǹkì wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Olúwa, gbàdúrà wípé ẹ ṣí wa ní etí ẹ̀mí, ẹ jẹ́ ká gbóhùn yín láti inú ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà la pè ní ìtọ́ni nípa ẹ̀mí Ọlọ́run. Ìtọ́ni nípa ẹ̀mí Ọlọ́run. Èní ní ẹ̀kọ́ kẹjọ lábẹ́ àkórí ẹ̀kọ́ yìí. Nínú ẹ̀kọ́ tó kọjá, nǹkan tí mo ti gbìyànjú láti ṣàlàyé fún wa nínú ìyẹn ní ẹ̀kọ́ méjì tó kọjá, òun ni nípa ìtọ́ni tí Ọlọ́run lè fún wa nípa lílo àwọn ẹlòmíràn. Ìyẹn ni pé bóyá Ọlọ́run rán ẹni báyìí sí wa ni o, tàbí pé bóyá olùṣọ́ àgùntàn wa ló sọ pé báyìí ni Olúwa wí ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan tó yẹ ká mọ̀ nípa àwọn nǹkan bẹ́ẹ̀ àti ìhà tó yẹ kí a kọ sí wọn. Àwa tó bá jẹ́ pé a ní àǹfààní láti gbọ́ ẹ̀kọ́ yẹn, màá rọ̀ wá láti lọ gbọ́ ẹ̀kọ́ yẹn ká lè mọ nǹkan tó yẹ ká ṣe tí ẹnìkan bá sọ fún wa pé Ọlọ́run rán mi sí wa tàbí báyìí ni Olúwa wí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ní òní, nǹkan tí mo fẹ́ gbìyànjú láti sọ fún wa ni wípé oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run máa ń lò, oríṣiríṣi ọ̀nà, oríṣiríṣi ọ̀nà àní Ọlọ́run máa ń lò láti ṣe ìdarí wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ṣùgbọ́n nǹkan kan wà tó yẹ pé gẹ́gẹ́ bí ènìyàn, a máa ń fẹ́ kí Ọlọ́run ó darí wa nípa ọ̀nà bẹ́ẹ̀. Ìyẹn ni wípé gẹ́gẹ́ bí ènìyàn tó yẹ pé ẹlẹ́ran ara ni wá, bá a ṣe máa ń gbọ́ ọ̀rọ̀ tí àwọn èèyàn bá ń sọ, òun náà ni pé a máa ń gbọ́ ọ̀rọ̀ yẹn létí wa, a máa ń fi etí wa gbọ́rọ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tá a bá gbọ́ ọ̀rọ̀ tẹ́lómi bá sọ̀rọ̀, a kì í a sọ wípé kí wá ló sọ báyìí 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 o, tàbí kí ló lè wà nú ẹ̀ ná, kí ló lè máa rò ná. Nǹkan tó bá sọ òun náà la ó gbà gẹ́gẹ́ bí nǹkan tó fẹ́ wí fún wa. A sì ní ọ̀pọ̀lọpọ̀ gbà a ní sí èméjì ń pa ẹ̀. A máa ń rò wípé ó yẹ kí Ọlọ́run náà máa bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ni wípé Bíbélì sọ fún wa, ó ní pé ẹ̀mí ni Ọlọ́run, ẹ̀mí ni Ọlọ́run. Nǹkan tí mo kọ́kọ́ ṣàpèjúwe yẹn, ọ̀nà bí ènìyàn ṣe máa ń bá wa sọ̀rọ̀ yẹn, ìyẹn ní í ṣe pẹ̀lú ènìyàn ẹlẹ́ran ara sí ènìyàn ẹlẹ́ran ara. Ṣùgbọ́n báyìí nǹkan tá à ń sọ ó ní ẹni tó jẹ́ ẹ̀mí, ṣùgbọ́n tí ó bá àwa tá a wà nínú ara, tí ó bá wa sọ̀rọ̀. Nítorí náà a nílò láti mọ̀ wípé ẹni tó ń bá wa sọ̀rọ̀ yìí o kò ń ṣe ẹni tó jẹ́ ẹlẹ́ran ara, ṣùgbọ́n ẹ̀mí ni. Bíbélì ló sọ fún wa bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kà ìwé Jòhánù orí kẹrin, ìwé Jòhánù orí kẹrin, ẹsẹ̀ 24 yẹn ní ẹsẹ̀ 24. Ó ní ẹ̀mí ni Ọlọ́run, àwọn tí ń sìn kò lè ṣàì má sìn lé ẹ̀mí àti ní òtítọ́. Nítorí náà nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú rẹ̀, ìbáṣepọ̀ wa pẹ̀lú rẹ̀ ó jẹ́ ìbáṣepọ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí. Ó ní pé a ó sìn lé ẹ̀mí àti ní òtítọ́. Nítorí náà a gbọ́dọ̀ mọ̀ wípé tí Ọlọ́run ó bá bá wa sọ̀rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, báwo náà ni ó ṣe bá wa sọ̀rọ̀? Nípasẹ̀ ẹ̀mí. Ìyẹn ni pé nǹkan ẹ̀mí ni ó jẹ́, kò ní jẹ́ nípa ti ara. Ṣé mò ń sọ wípé èèyàn ò lè fetí ara rẹ̀ gbọ́ ohùn Ọlọ́run ni ó ṣeé ṣe, ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn wá, ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà kò ń ṣe bọ́lọ́run ṣe máa ń báyàn sọ̀rọ̀ nìyẹn. Ẹlòmíà sọ wípé ìyàtọ̀ láàrin pé kéèyàn kàn jẹ́ ọmọ Ọlọ́run àti kéèyàn jẹ́ wòlíì nìyẹn. A mọ̀ wípé nínú ẹ̀bùn ẹ̀mí, gẹ́gẹ́ bí ẹ̀bùn ẹ̀mí, àwọn ẹ̀bùn ẹ̀mí wà tó jẹ́ wípé Tí Ọlọ́run bá báyàn sọ̀rọ̀ nípa àwọn nǹkan yẹn, ó lè dá àyàn lójú gidigidi gan ju bó ṣe máa ń dá àwọn ẹlòmíràn lójú lọ. A ó sọ nípa yẹn nígbà tá a bá débẹ̀, torí pé kò ń ṣèní la ó sọ nípa yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run àti ipò tí ọ̀pọ̀lọpọ̀ wa wà gẹ́gẹ́ bí onígbàgbọ́, ọ̀nà tí Ọlọ́run ó fi bá wa sọ̀rọ̀ yóò jẹ́ nípa ti ẹ̀mí. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ẹ jẹ́ ká ka gbólóhùn kan láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé a fẹ́ ṣàlàyé fún wa wípé ibi tí iṣẹ́ wà fún onígbàgbọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó ní láti fi ìpínyà sí èrò ọkàn lásán àti ìdarí ẹ̀mí ní tòótọ́. Nítorí náà sẹ́yìn pé mo sọ wípé nípasẹ̀ ẹ̀mí lọ́lọ́run ó fi bá wa sọ̀rọ̀. Tí Ọlọ́run bá wá ń bá wa sọ̀rọ̀ ní ẹ̀mí nípasẹ̀ ẹ̀mí yẹn ni pé ẹ̀mí inú wa, ẹ̀mí ènìyàn. Ìṣòro tó máa ń wà níbẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wípé ó lè má dá wa lójú wípé nǹkan tí à ń gbọ́ láti inú wa yẹn o, wípé bóyá èrò ọkàn wa lásán ni tàbí Ọlọ́run ló ń bá wa sọ̀rọ̀. Ibi tí ìṣòro tó máa ń wà sí jù nìyẹn, nípa wípé èèyàn ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Nítorí náà ló fi yẹ ká sọ̀rọ̀ nípa ẹ̀ wípé báwo la wá ṣe lè mọ̀ wípé kíní yìí o kò ń ṣe èrò ọkàn mi lásán, ṣùgbọ́n Ọlọ́run ló ń gbìyànjú láti bá mi sọ̀rọ̀ tàbí ìdarí Ọlọ́run lélẹ́yìí. Báwo ló ṣe lè dá wa lójú? A ó sọ̀rọ̀ nípa ẹ̀. A sọ pé ìgbà mìíràn wà tó jẹ́ wípé ó lè jẹ́ bí ìṣòro. Nítorí náà a ó sọ fún wa nípa ọ̀nà tí Ọlọ́run kì í gbà ṣe ìdarí ènìyàn nítorí irú ẹni tó jẹ́. Ẹ jẹ́ n ṣàlàyé gbólóhùn yẹn. Nǹkan tá à ń sọ fún wa ni pé níwọ̀n ìgbà tá a ti sọ wípé láti inú wa wá lọ́lọ́run ó ti bá wa sọ̀rọ̀, àti wípé bọ́lọ́run ń bá wa sọ̀rọ̀ láti inú wa wá yẹn, ó lè fẹ́ farajọ èrò ọkàn wa. Báwo la ṣe wá mọ̀ wípé Ọlọ́run ló ń bá wa sọ̀rọ̀? A fẹ́ bẹ̀rẹ̀ láti sọ fún wa nípa àwọn nǹkan tí Ọlọ́run ò kì í lò láti bá wa sọ̀rọ̀, àwọn èrò tó jẹ́ wípé kò lè jẹ́ ohun Ọlọ́run. Ìdí ẹ̀ ò ní pé báwo ọ̀pọ̀lọpọ̀ lè wà, a lè sọ pé báwo ló ṣe dá yín lójú pé irú èrò bẹ́ẹ̀ ò lè jẹ́ ohun Ọlọ́run. Bó ṣe dá wa lójú ni wípé Ọlọ́run ò kì í tako ọ̀rọ̀ rẹ̀. Nítorí náà ìdí ẹ̀ tá a fi fún wa ní ọ̀rọ̀ Ọlọ́run, tá a fi fún wa ní Bíbélì yẹn ni ọ̀rọ̀ Ọlọ́run tá a ti kọ sílẹ̀, ó ní wípé láti lè mọ àwọn nǹkan tí Ọlọ́run ti bá àwọn èèyàn sọ rí. Nípa bẹ́ẹ̀ a ó mọ bọ́lọ́run ṣe máa ń sọ̀rọ̀, a ó sì mọ àwọn nǹkan tó jẹ́ wípé ó tako ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà tó bá yẹ pé nǹkan tá a gbọ́ tàbí nǹkan tó yẹ pé ó ń ṣẹlẹ̀ láti inú wa, tó bá yẹ pé nǹkan tó tako ọ̀rọ̀ Ọlọ́run ni, kò lè jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run ò ní tako ọ̀rọ̀ ara rẹ̀. Nítorí náà kí ni àwọn nǹkan tó jẹ́ pé ó lè jẹyọ láti inú ènìyàn, láti inú èrò ènìyàn tó jẹ́ wípé yóò tako ọ̀rọ̀ Ọlọ́run? Torí pé tá a bá ti mọ èyí tó tako ọ̀rọ̀ Ọlọ́run, a mọ̀ pé ìyẹn ò lè jẹ́ pé Ọlọ́run ló ń lò láti darí, láti ṣe ìdarí wa. Èkíní òní wípé Ọlọ́run kì í lo ìbẹ̀rù láti darí onígbàgbọ́ rárá. Ìdí ẹ̀ òní wípé ẹ já wo ìwé Róòmù orí kẹjọ, Róòmù orí kẹjọ ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún yẹn ní ẹsẹ̀ 15. Ó ní pé nítorí ẹ̀yin kò tún gba ẹ̀mí ẹrú láti máa bẹ̀rù mọ́, ṣùgbọ́n ẹ̀yin ti gba ẹ̀mí ìsọdọmọ nípa èyí tí àwa fi ń ké pé Ábà bàbá. Ó ní pé àwa ò gba ẹ̀mí ẹrú láti bẹ̀rù. Nítorí náà Ọlọ́run kì í lo kíni o, kì í lo ẹ̀rù, kì í lo ẹ̀rù láti báyàn sọ̀rọ̀. Wípé nípa ìbẹ̀rù pé mo kàn dé rí pé ẹ̀rù Kẹ́hìndé ń bà mí ni, kò ń ṣe ẹ̀mí Ọlọ́run. Nítorí náà tí ó yẹ pé ìyẹn bá ń ṣẹlẹ̀ sí wa, ẹ jẹ́ ká mọ̀ pé kò ń ṣe pé ẹ̀mí Ọlọ́run ló ń lò yẹn láti darí wa, nítorí pé Ọlọ́run ò kì í lo ẹ̀rù. Ó ní pé àwa ò gba ẹ̀mí ẹrú láti máa bẹ̀rù. Nítorí náà ìbẹ̀rù kò ń ṣe àwọn àmúyẹ tí a fi lè mọ ìdarí ẹ̀mí Ọlọ́run. A tún sọ fún wa wípé Ọlọ́run kì í lo àìgbàgbọ́ tàbí iyèméjì náà láti darí wa. Wípé bóyá a bẹ̀rẹ̀ sí iyèméjì nípa nǹkan kan, Ọlọ́run ò kì í lo àìgbàgbọ́ tàbí iyèméjì nínú ọ̀rọ̀ rẹ̀ ní o láti ṣe kíni o, láti ṣe ìdarí wa. Ọlọ́run ò kì í lo àníyàn náà, kò ń lo àníyàn wípé bóyá à ń ṣàníyàn nípa àwọn nǹkan kan, torí pé gbogbo àwọn nǹkan tí mò ń sọ yìí, àwọn nǹkan tó lè jẹyọ nínú èrò ènìyàn ni. Nítorí náà ó ṣe pàtàkì ká mọ̀ pé tí àwọn nǹkan yẹn bá ń jẹyọ nínú èrò wa, kò ń ṣe pé Ọlọ́run ló ń lò ó láti ṣe ìdarí wa, torí pé Ọlọ́run ò kì í lo àníyàn láti ṣe ìdarí ènìyàn. Ẹ já wo ìwé Fílípì, ìwé Fílípì orí kẹrin, ìwé Fílípì orí kẹrin láti ẹsẹ̀ ìkẹfà sí ẹsẹ̀ ìkeje. Ó ní pé ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè Yín hàn fún Ọlọ́run, àti àlàáfíà Ọlọ́run tí ó ju ìmọ̀ràn gbogbo lọ yóò ṣọ́ ọkàn àti èrò yín nínú Kristi Jésù. Nítorí náà àlàáfíà lọ́lọ́run máa ń lò. Tá a bá ní àlàáfíà nípa nǹkan kan, Ọlọ́run lè lo àlàáfíà nípa nǹkan yẹn. Àlàáfíà tá a ní, tá a kàn dé rí pé a ní àlàáfíà nípa nǹkan tá a ti ń gbàdúrà nípa rẹ̀, Ọlọ́run lè lo ìyẹn láti darí wa, ṣùgbọ́n kò ń lo àníyàn láti darí wa, wípé à ń ṣàníyàn nípa nǹkan, a kàn wà worried nípa nǹkan yẹn, Ọlọ́run ò kì í lò yẹn. Nǹkan mìíràn tí mo tún fẹ́ sọ fún wa, nítorí náà, nǹkan kejì ò ní pé a ti sọ nípa àníyàn àbí gẹ́gẹ́ bí àwọn nǹkan tọ́lọ́run ò kì í lò. Nǹkan tó ní ìparí, nǹkan tí mo fẹ́ sọ fún wa pé Ọlọ́run ò kì í lò, ó ní wípé Ọlọ́run ò kì í lo ẹ̀sùn ẹ̀ṣẹ̀, ẹ̀sùn ẹ̀ṣẹ̀, wípé kọ́lọ́run máa kókàndé máa dáyàn lẹ́bi láti inú ẹ̀bi ẹ̀ṣẹ̀ tàbí ẹ̀sùn ẹ̀ṣẹ̀. Bóyá a ṣe nǹkan kan tí ò tọ́ tàbí a ṣe nǹkan tó jẹ́ pé ó jẹ́ bí ẹ̀ṣẹ̀, Ọlọ́run ò ní lo ẹ̀sùn wípé yóò máa dá wa lẹ́bi, ìdálẹ́bi láti darí wa. Ọlọ́run ò kì í lò yẹn. Báwo la ṣe mọ̀? Ò ní wípé iṣẹ́ ẹ̀rí ọkàn ò ní láti dáyàn lẹ́bi, wípé tí nǹkan kan bá ń dá wa lẹ́bi, torí pé ìgbà míì wà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, a kì í fìyàtọ̀ sáàrin ẹ̀mí Ọlọ́run àti ẹ̀rí ọkàn. Nǹkan tó yàtọ̀ pátápátá ni. Ẹ̀mí Ọlọ́run, onígbàgbọ́ ló ní ẹ̀mí Ọlọ́run. Ẹni tó bá gba Kristi òun ló ní ẹ̀mí Ọlọ́run, torí pé ẹ̀mí Kristi ni. Ṣùgbọ́n ẹ̀rí ọkàn, gbogbo èèyàn pátápátá ló ní ẹ̀rí ọkàn. Nítorí náà kò sẹ́ni tẹ́rí ọkàn ò kì í jẹ́. Ṣùgbọ́n téèyàn bá tó yẹ pé bóyá, àfi tó bá yẹ pé bóyá èèyàn ti ṣí ọkàn rẹ̀ le ní ẹ̀mí, ní ẹ̀rí ọkàn ò ní jẹ́ ẹni yẹn. Ṣùgbọ́n gbogbo èèyàn pátápátá, yẹn ò ní í ṣe pẹ̀lú pé èèyàn jẹ́ onígbàgbọ́, kò ń ṣe onígbàgbọ́, bóyá ó ti dàtúnbí tàbí kò ń dàtúnbí, ìyẹn ò ní í ṣe pẹ̀lú ẹ̀. Gbogbo èèyàn pátápátá ló ní ẹ̀rí ọkàn. Nítorí náà kò ń ṣe ẹ̀sùn ẹ̀ṣẹ̀, iṣẹ́ ẹ̀rí ọkàn ni, kò ń ṣe iṣẹ́ ẹ̀mí Ọlọ́run wípé bóyá ẹ̀mí Ọlọ́run ló ń dá wa lẹ́bi, wípé bóyá Ọlọ́run ń fi yẹn darí wa, ó ń fi ìdálẹ́bi yẹn darí wa. Rárá, rárá àti rárá. Ẹ jẹ́ kí n sọ fún yín látinú Bíbélì láti lè jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ ẹ̀rí ọkàn ni ìdálẹ́bi. Ẹ jẹ́ á wo inú ìwé Jòhánù kìíní, Jòhánù kìíní orí kẹta, Jòhánù kìíní orí kẹta. Ẹ jẹ́ á lọ síbẹ̀. Jòhánù kìíní orí ìkẹta, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 20. Ó ní pé nínú ohunkóhun tí ọkàn wa bá ń dá wa lẹ́bi, nítorí pé Ọlọ́run tóbi ju ọkàn wa lọ, ó sì mọ ohun gbogbo. Ó ní pé ó sọ nípa ọkàn wa, ó sọ nípa Ọlọ́run. Ọkàn wa tó ń sọ yẹn, ẹ̀rí ọkàn wa ló ń sọ. Ó ní pé tí ọkàn wa bá ń dá wa lẹ́bi, ó ní pé Ọlọ́run ju ọkàn wa lọ. Níbẹ̀ yẹn a rí i pé kí ló ń dáni lẹ́bi? Ẹ̀rí ọkàn. Kò sọ pé Ọlọ́run ló ń dáni lẹ́bi, ó sọ pé Ọlọ́run ju ọkàn wa lọ. Nítorí náà ìdálẹ́bi Ọlọ́run ò kì í lò ó tàbí ẹ̀sùn ẹ̀ṣẹ̀ láti ṣe ìdarí ènìyàn. Nítorí ẹ jẹ́ kí wọ́n sọ fún wa wípé gbogbo nǹkan mẹ́ta tí mo ti sọ yìí, níbo ló ti máa ń jẹyọ? Nínú ọkàn ènìyàn, nínú ọkàn ènìyàn, tàbí ká ẹ jẹ́ á pè ní èrò ọkàn. Èrò ọkàn, nínú èrò ọkàn ènìyàn ni gbogbo ẹ̀ ti máa ń jẹyọ. Ṣùgbọ́n tá a bá ní èrò ọkàn tó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan mẹ́ta yìí, ǹjẹ́ ó lè jẹ́ ìdarí Ọlọ́run bí? Rárá àti rárá, kò lè jẹ́ ìdarí Ọlọ́run. Ìdí ẹ̀ tó jẹ́ kí n sọ eléyìí, ó ní ká lè mọ̀ wípé ká lè fi ìyàtọ̀ sí èrò ọkàn lásán àti àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìdarí Ọlọ́run, ṣùgbọ́n tó jẹ́ pé láti inú wa náà lọ́lọ́run ó gbà láti darí wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.